Nítorí náà, nǹkan tó jẹ́ ìhìn rere tí wọ́n ń sọ fún àwọn èèyàn nígbà tí gbàgbọ́ bẹ̀rẹ̀, òun náà là ń kà nínú àwọn ìhìn rere mẹ́rẹ̀ẹ̀rin. Tá bá wò wípé ẹ rí i pé àwọn ìhìn rere mẹ́rẹ̀ẹ̀rin yìí, a lè máa rò wípé ìgbà wo gan-an ni wọ́n kọ wọ́n. Torí tá a bá sí Bíbélì wá sí inú ìwé Májẹ̀mú Tuntun, ìhìnrere tá a kọ́kọ́ rí ń bẹ̀ ó ní ìhìnrere Matthew, a rí ìhìnrere Máàkù, ìhìnrere Lúùkù àti ìhìnrere Jòhánù. Nítorí náà, a lè máa rò lọ́kàn wa wípé bí wọ́n ṣe kọ àwọn ìwé yẹn iná ni a ṣe ń rí wọn yẹn. Rárá, kì í ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé tẹ́ bá wọnú Bíbélì dáadáa, ẹni tó bá ń ṣàkíyèsí nǹkan kan, Bíbélì máa ń ṣe àwọn àkójọpọ̀ ìwé sójú kan náà bí irú àwọn àkọsílẹ̀ yẹn bá ṣe rí, bí wọ́n bá ṣe bára wọn mu sí. Fún àpẹẹrẹ ní ìsìn, ìdí ẹ̀ tá a fi ṣe àkójọpọ̀ Matthew, Mark àti Luke àti Johannu ni pé irú àkọsílẹ̀ kan náà ń gbogbo wọn. Àkọsílẹ̀ tá à ń pè ní àwọn ìyìnrere, the Gospels, ó ní gbogbo wọn. Láti Róòmù tí dé ìwé Júdà, kí la lè pè wọ́n? Ẹ̀písítélì. Wọ́n ṣe àkójọpọ̀ gbogbo wọn sí abala kan tá à ń pè ní àwọn ẹ̀písítélì. Nítorí náà, kì í ìyẹn ò wá fi hàn wípé Matthew làwọn kọ́kọ́, àwa kọ Máàkù, àwa kọ Lúùkù, àwa kọ Jòhánù, lẹ́yìn ìgbà táwa kọ Jòhánù, àwa kọ ìwé Ìṣe Àwọn Àpòsílẹ̀. Rárá, bí àwọn ìwé yẹn bá ṣe bára mu sí ni. Kí ni ìdí ẹ̀ tó mú mi lọ síbẹ̀? Ò ní pé àwọn ẹ̀písítélì Pọ́ọ̀lù eléyìí tó bẹ̀rẹ̀ láti Róòmù, ìwé ẹ̀písítélì sí àwọn ará Róòmù títí dé ẹ̀písítélì sí Fílẹ́mọ́nì, títí dé ẹ̀písítélì sí Fílẹ́mọ́nì, a ti kọ wọ́n, a ti kọ gbogbo àwọn ìyẹn, àwọn ògbélé ní àwọn kíni, àwọn ẹ̀písítélì Pọ́ọ̀lù, àwọn ẹ̀písítélì Pọ́ọ̀lù. A ti kọ gbogbo àwọn ẹ̀písítélì Pọ́ọ̀lù yìí kí a tó kọ àwọn ìyìnrere mẹ́rẹ̀ẹ̀rin yìí. Nítorí náà, ìtàn sọ fún wa wípé àwọn ẹ̀písítélì Pọ́ọ̀lù yìí bí ọdún bíi AD 45 sí títí bíi AD 60 ni wọ́n kọ àwọn ìwé yìí. Àwọn eléyìí sì lélẹ́yìí bíi AD 60 something ni wọ́n tó kọ wọ́n. Nítorí náà, àwọn ẹ̀písítélì tí Pọ́ọ̀lù kọ, àwọn ìwé tí Pọ́ọ̀lù kọ, a ti kọ wọ́n ká tó kọ àwọn ìhìnrere mẹ́rin. Ẹ wá wò wípé ìdí ẹ̀ jẹ́ kí n máa tó yẹ kí n mẹ́nu bà yẹn nísìnyí máa sọ fún wa o. Á wá wò wípé tá a bá ka àwọn ẹ̀písítélì tí Pọ́ọ̀lù kọ, torí kò ń ṣe ìhìnrere ni Pọ́ọ̀lù kọ, ẹ̀písítélì ló kọ, lẹ́tà sí àwọn onígbàgbọ́ ló kọ, kì í ṣe ìhìnrere. Ìhìnrere ó ní àwọn nǹkan tó sọ nípa ìtàn nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù, ó ní ìyẹn ní ìhìnrere, mo ṣàlàyé ẹ̀ kọjá. Nítorí náà, tá bá ka àwọn àkọsílẹ̀ Pọ́ọ̀lù tá a pè ní ẹ̀písítélì yìí, nínú rẹ̀ a rí i pé ó ń tọ́ka sí àwọn nǹkan kan tó wà nínú ìhìnrere. Síbẹ̀ àti ìkọ àwọn ìhìnrere yẹn nígbà Pọ́ọ̀lù, ìyẹn ni pé nígbà tó ń kọ àwọn ẹ̀písítélì ẹ̀, kí ló fà á? Torí ẹlòmíràn sọ pé ẹ̀hẹ́n, mo ti mú wọn. Ṣé bí wọ́n sọ wípé àwọn ẹ̀písítélì Pọ́ọ̀lù òní àkọ́kọ́, kí wá ló jẹ́ pé Pọ́ọ̀lù ń tọ́ka sí àwọn nǹkan tó wà nínú ìhìnrere mẹ́rin? Ẹ mọ̀ díẹ̀, ìdí ẹ̀ ní pé yẹn ń fi hàn wá wípé àwọn tó wá darapọ̀ mọ́ wọn, mọ́ àwọn àpọ́sítélì, àwọn tó darapọ̀ mọ́ wọn, nǹkan kan náà ni gbogbo wọn ń gbọ́ tí àwa náà sì ń kà nínú àwọn ìhìnrere títí di òní olónìí. Nítorí náà, nígbà tí Pọ́ọ̀lù tó wá sọ́dọ̀ tó gbàgbọ́ nínú Kristi, tó yí padà, tó do onígbàgbọ́, nígbà tí gbogbo àwọn èèyàn pátápátá nígbà yẹn tí wọ́n bá di onígbàgbọ́, nǹkan tí wọ́n ń fi ń kọ́ wọn gẹ́gẹ́ bí ẹ̀kọ́, òun náà làwa náà ń kà nínú ìhìnrere mẹ́rin títí di ìsìn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Paul lè tọ́ka sí àwọn nǹkan yẹn. Lóòótọ́, wọn ò tí ì kọ àwọn nǹkan yẹn sílẹ̀. Ẹ rí i pé nígbà tó bá tọ́ka sí, kò ní sọ pé mo kà á, kò ní sọ pé gẹ́gẹ́ bí a ti kọ sílẹ̀ rárá. Yóò máa tọ́ka sí ni gẹ́gẹ́ bí nǹkan tí Jésù sọ, nítorí pé àwọn tó gbọ́ látọ̀dọ̀ Jésù, bí wọ́n ṣe sọ fún un nìyẹn. Ẹja wo àpẹẹrẹ rẹ̀. Ẹja wo inú ìwé Kọ́ríńtì kìíní. Ẹja wo Kọ́ríńtì kìíní orí 11, Ìyẹn ní orí 11, First Corinthians 11. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 23, ẹ̀yìn ẹsẹ̀ 23. Ó ní pé nítorí lọ́wọ́ Olúwa ni èmi ti gba èyí tí mo ti fi fún yín pé Jésù Olúwa lí òru ọjọ́ náà tí a fi hàn, ó mú àkàrà. Nígbà tí ó sì ti dúpẹ́, ó bù ú, ó sì wí pé, gbà, jẹ, èyí lé ara mi tí a bù fún yín, ẹ máa ṣe èyí ní ìrántí mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ó sì mú ago lẹ́yìn oúnjẹ, ó wí pé, ago yìí ni májẹ̀mú titun nínú ẹ̀jẹ̀ mi, nígbàkúgbà tí ẹ̀yin bá mú, ẹ máa ṣe èyí ní ìrántí mi. Kí ni ibo ní nǹkan tí Paul ń sọ yìí, ibo ló wà? Nínú Matthew orí 26, ibẹ̀ ló wà. Ṣùgbọ́n ṣé wọ́n ti kọ ìwé yẹn sílẹ̀ nígbà yẹn? Rárá. Nígbà tó ń kọ̀wé yìí, wọ́n ti kọ. Síbẹ̀ ó ń tọ́ka sí ìwé tí wọ́n ti kọ, torí pé kò tọ́ka sí ìwé, ó tọ́ka sí nǹkan tí Jésù ṣe ni. Nítorí náà ìyẹn jẹ́ nǹkan tó di mímọ̀ fún gbogbo onígbàgbọ́ nígbà yẹn. Ojú tó yẹ ká máa fi wo àwọn ìhìnrere ni pé àwọn ìhìnrere jẹ́ àwọn ìtàn tó jẹ́ wípé ó ṣe pàtàkì fún gbogbo onígbàgbọ́ láti mọ̀ nígbà yẹn àti ní ìsìn. Àǹfààní làwa kàn rí wípé a máa gbọ́ láti ọ̀rọ̀ ẹnu. Ẹ̀yin náà máa wò ní ìsìn tó bá yẹ pé ọ̀rọ̀ ẹnu látọwọ́dọ́wọ́ ni wọ́n fi ń sọ ọ́ jáde, oral tradition nínú èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi ń sọ láti gbà yẹn, láti bí ẹgbẹ̀rún ọdún 2. Nǹkan tí ó ti yíwọ́ gan nínú ìtàn yẹn ò ní í ṣe kékeré o. Wọ́n ó ti pa kádàrá ìtàn yẹn dà lọ tí oríṣiríṣi, bóyá ní ìsìn gan wọ́n ó tiẹ̀ ti yí padà débi wípé àti ẹ̀ní mọ́ni tó ń jẹ́ Jésù mọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi wá jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àkọsílẹ̀ àwọn ìtàn yẹn. Lóòótọ́ gbogbo wọn mọ̀ tàn yẹn. Wọ́n wá wò ó pé nǹkan, nítorí náà nǹkan méjì tó fà, nǹkan méjì ló fà tí wọ́n fi ń ṣe àkọsílẹ̀ àwọn ìtàn yẹn. Lóòótọ́ gbogbo wọn ni wọ́n mọ̀. Èkínní òun ni wípé àwọn tí ìtàn yẹn sojú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í dàgbà, wọ́n ń darúgbó, ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń kú torí pé inúnibíni náà pọ̀ ńgbà yẹn. Ẹlòmíín wà tó pé inúnibíni ló pa, ẹlòmíín wà tó pé ó dàgbà ó kú ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà àwọn tó mọ ìtàn yẹn tó jẹ́ pé ó sojú àwọn ẹlẹ́rìí àkọ́kọ́ lórí ìtàn yẹn, wọ́n ti ń lọ díẹ̀díẹ̀. Èkínní. Èkejì ó ní wípé nígbà tí kò pẹ́ lẹ́yìn ọjọ́ Pentikọ́sì ní ìyìn rere Kristi ló wá bẹ̀rẹ̀ sí í tàn kálẹ̀ káàkiri gbogbo àwọn agbègbè tó jẹ́ wípé kò sáwọn ọmọ Ísírẹ́lì gan bẹ̀, tàbí tó pé àwọn ọmọ Ísírẹ́lì ò pọ̀ ńbẹ̀, ní gbogbo ẹkùn ìjọba ibikíbi tí ìjọba Róòmù bá dé, tí ìjọba wọn dé ńgbà yẹn, ní ìyìnrere Kristi ló bẹ̀rẹ̀ sí í tàn kálẹ̀. Nítorí náà àwọn tó jẹ́ pé wọ́n ṣàjèjì pátápátá sí nǹkan tó ṣẹlẹ̀ ní Jerúsálẹ́mù láti Gálílì títí dé Jerúsálẹ́mù nínú ìrere Kristi, wọ́n ti wá bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà ni wọ́n fi wá rò wípé nǹkan tó ṣe pàtàkì ni pé dípò kí wọ́n kúkú máa sọ̀tàn yẹn lẹ́nu, kí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀. Nítorí náà kì í ṣẹnìkan ló ṣàkọsílẹ̀ rẹ̀. Ẹ rí i pé tá bá wo, ẹ já wo ìwé Lúùkù, ẹ já wo ìwé Lúùkù, ìwé Lúùkù orí 1, Lúùkù orí 1 ẹsẹ̀ 1. Ó ní pé níwọ̀n bí ọ̀pọ̀ ènìyàn ti dáwọ́lé láti to ìyìn wọn nìjọ lẹ́sẹẹsẹ, èyí tí ó gbilẹ̀ ṣinṣin láàrin wa. Ẹ wo nǹkan tó sọ. Kí ló sọ? Ó ní pé èyí tó gbilẹ̀ ṣinṣin láàrin wa. Nítorí náà nǹkan tí Lúùkù fẹ́ kọ sílẹ̀ kì í ṣe nǹkan tó ṣàjèjì sáwọn èèyàn. Ó ń sọ wípé nǹkan tí gbogbo èèyàn mọ̀ ni. Èyí tó gbilẹ̀ ṣinṣin yẹn, nínú èdè tí wọ́n fi kọ́, ó túmọ̀ sí nǹkan tó jẹ́ pé gbogbo wọn mọ̀, tí gbogbo wọn sì gbàgbọ́, tí ó dá gbogbo wọn lójú, tó jẹ́ pé kò sí àríyànjiyàn nípa rẹ̀, tó jẹ́ pé kò sí àríyànjiyàn nípa rẹ̀. Nítorí náà kí ni ipa bámbárí gbogbo yìí tá à ń sọ yìí? Ó ní pé láti lè fi yé wa wípé nǹkan tá a bá ń kà nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, àwọn nǹkan tó ṣe é gbẹ́kẹ̀lé ni, àwọn nǹkan tó ṣe é gbẹ́kẹ̀lé. Nítorí náà tá a bá ka ìhìnrere Matthew, tí Matthew bá sọ pé báyìí ni nǹkan tí Jésù sọ, nǹkan tó ṣe é gbẹ́kẹ̀lé ni. Nítorí pé Matthew ò kọ nǹkan tó ń rò lórí sílẹ̀. Bóyá Matthew ò kọ nǹkan tó kàn èdè rántí, torí pé ìgbà kan wà tẹ́mi gan náà máa ń rò wípé tí n bá kà àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin yẹn, mo mọ̀ wípé mo ti ṣe ìwádìí, mo ti rí wípé àwọn ìhìnrere yẹn wọn ò kọ lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí Jésù Kristi jíǹde. Ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn ìgbà tí Jésù jíǹde ni wọ́n tó kọ wọ́n. Nítorí náà mo máa ń rò wípé ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ṣe àwọn àṣìṣe Nínú àwọn ìwé yẹn bí wọ́n ṣe ń kọ sílẹ̀, níwọ̀n ìgbà tó yẹ pé nǹkan yẹn ti ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọdún kí wọ́n tó kọ sílẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo wá rí gẹ́gẹ́ bí ìwádìí nínú ìwádìí ó ní wípé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n kọ wọ́n lóòótọ́, ṣùgbọ́n wọn ò kọ nǹkan tó jẹ́ wípé ìtàn tí wọ́n kàn lédè wò pé ẹ̀jẹ̀ arántí ẹ̀ ó ṣẹlẹ̀ ní 30 ọdún sẹ́yìn. Rárá, nǹkan tó yẹ pé látọ̀ 30 ọdún tó ti ṣẹlẹ̀ yẹn ni wọ́n ń sọ nípa ẹ̀ lójoojúmọ́ fáwọn èèyàn ni. Ẹ̀yin náà máa wò ní ìsìn tí nǹkan bá ṣẹlẹ̀ ní ọdún 10 sẹ́yìn, ṣùgbọ́n tó yẹ pé kì í ṣe pé tẹ̀tẹ̀ tó yẹ pé ẹ̀sẹ̀ rántí ẹ̀ ní pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní ọdún 10, ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa nǹkan yẹn lẹ́ni lè rántí tẹ́ máa pé kẹ́ ẹ kọ sílẹ̀ ní ìsìn. Ṣùgbọ́n tó yẹ pé láti ọdún 10 yẹn ojoojúmọ́ lẹ́ ń sọ̀rọ̀ nípa nǹkan yẹn, látọjọ́ kejì tí nǹkan yẹn ṣẹlẹ̀, ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní àná ẹ sọ lẹ́nìí, tó bá ń dọ̀tún la ẹ tún sọ gbogbo ẹ̀ pátápátá, tó bá ń di ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ tún gbogbo ẹ̀ sọ. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ fọdún 10, 30 ọdún, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn lẹ́ẹ̀ lè kọ sílẹ̀, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń sọ nípa ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ ń ṣe ìrántí àwọn nǹkan yẹn sí. Nítorí náà nǹkan tí wọ́n kọ sílẹ̀ ó lè jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn ìgbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ ni wọ́n kọ o, ṣùgbọ́n ìdí ẹ̀ tó fi ṣe é gbẹ́kẹ̀lé o ní wípé ìtàn tí wọ́n fi ń ṣèkọ́ni lójoojúmọ́ fáwọn èèyàn ni. Nǹkan tí Lúùkù ń sọ yẹn lé, ó ní pé èyí tí ó gbilẹ̀ ṣinṣin láàárín wa. Àwọn wo ló ń sọ? Àwọn onígbàgbọ́, wípé nǹkan tá a mọ̀ ní ẹ, torí pé Lúùkù tó ń kọ̀wé náà òun náà ò sí ń bẹ́ẹ̀ nígbà yẹn, nígbà táwọn nǹkan yẹn ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ pé àwọn tó sojú ẹ̀ ni ẹ wo nǹkan tó sọ ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé àní gẹ́gẹ́ bí àwọn tí ó ṣe ojú wọn láti bẹ̀rẹ̀ tí wọ́n sì já sí ìránṣẹ́ ọ̀rọ̀ náà fi lé wa lọ́wọ́. Ó láwọn tó sojú wọn láti bẹ̀rẹ̀. Kí ni ìbẹ̀rẹ̀? Láti baptísímù Jòhánù ni wọ́n máa ń pè ní ìbẹ̀rẹ̀, pàápàá jùlọ náà àkọsílẹ̀ àwọn ìhìnrere àti ìwé ìṣe àwọn àpòstélì. Jésù á ràn wá lọ́wọ́. Nítorí náà sọ wípé kì í ṣe ohun gbogbo nípa Jésù náà ni wọ́n kọ sínú àwọn ìhìnrere yìí o, àwọn ìwé ìhìnrere yìí, bí kò ṣe àwọn ìtàn tó tàn kálẹ̀ jùlọ. Ìyẹn ni pé kò ń ṣe gbogbo nǹkan pátápátá tí Jésù ṣe lójoojúmọ́ ni wọ́n kọ sílẹ̀ sínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin tá à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ yìí. Kí ni à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀? Àti pé kí ni àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀? Ó ní àwọn nǹkan tó ṣe pàtàkì fún ìtànkálẹ̀ ìhìnrere, fún ìwàásù ìhìnrere Kristi. Àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀ nìyẹn. Nítorí náà a sọ pé síbẹ̀ àwọn tí wọ́n gbà á náà, ṣé wọn pé a sọ pé ẹ̀já wò nísìn àwọn ohun tó fi hàn, ẹ̀já sọ wípé ẹ̀já sọ báyìí pé àwọn ohun tó fi hàn tàbí àwọn ohun tó fún ní ìgbẹ́kẹ̀lé, àwọn ohun tó fúnni ní ìgbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ náà. Nínú gbogbo ìta àti sọ, a sọ pé àwọn tó sojú wọn wà ń bẹ̀, àwọn àpọ́sítélì wọ́n wà ń bẹ̀, torí pé àwọn àpọ́sítélì yẹn ó sojú wọn. Nítorí náà àwọn tó ń kọ̀tàn sílẹ̀, tí wọ́n bá kọ ìtàn nǹkan tí ò ṣẹlẹ̀, àwọn àpọ́sítélì sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀ o, kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n àwọn àpọ́sítélì wọn ò sọ bẹ́ẹ̀. Àwa sọ wípé lóòótọ́ lóòótọ́ a ti sọ wípé àwọn àpọ́sítélì wà ń bẹ̀, àwọn ìtàn tí wọ́n yìí sì ń sọ lójoojúmọ́ ni, lóòótọ́ àtọwọ́dọ́wọ́ ni wọ́n ń sọ lójoojúmọ́. Nítorí náà wọn ò ṣe àṣìṣe ní kíkọ àwọn ìtàn yẹn sílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n sọ fún wa wípé lóòótọ́ àwọn kan wà láyé òde òní tẹ́pẹ́ máa ń sọ fún wa wípé ẹ ṣe mọ̀ yìí pé àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ láyé ìgbà yẹn, àwọn nǹkan tó jẹ́ wípé ṣẹ́rí kẹ́ ayé ìgbà tí wọ́n kọ àwọn Bíbélì yẹn, anything táwọn èèyàn bá sọ làwọn èèyàn máa ń gbàgbọ́. Àwọn ojú dúdú láyé ìgbà yẹn, kí làwọn èèyàn mọ̀? Wọ́n mọ̀ nǹkan kan. Ìdí ẹ̀ nìyẹn tó fi ń gbà àwọn nǹkan yẹn gbọ́. Àwọn tí wọ́n máa ń sọ bẹ́ẹ̀, àwọn rò pé àwọn gbọ́n lójú ara àwọn nìyẹn o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín wípé sẹ́yìn láyé ìgbà tí wọ́n kọ àwọn ìwé yìí, àwọn èèyàn máa ń ṣèwádìí nípa àwọn nǹkan tán bá gbọ́. Wọn kàn déédéé tẹ́wọ́ gbà. Ní ìsìn kí wọ́n sọ fún èèyàn wípé Jésù tá à ń wàásù rẹ̀ fún ẹ yìí o, Jésù yìí ó kú, ó sì jíǹde kúrò nínú òkú. Ẹ̀yin sì mọ̀ wípé téèyàn bá kú kì í jíǹde. Ẹ̀yin mọ̀ wípé ẹ gbọ́ rí nínú ìran yín tàbí nínú ìran ẹnikẹ́ni lágbàáyé wípé Èèyàn kan kú, ó wá jíǹde, sẹ́yìn yóò gbàgbọ́? Ẹ ní gbàgbọ́. Ọlọ́run gan ò ní bú yín tẹ́ ẹ bá gbàgbọ́. Nítorí náà, wọ́n máa ń ṣèwádìí kí wọ́n ó tó tẹ́wọ́ gba nǹkan. Wọn a máa ń rò, tá bá wẹ̀yìn wò, ojú tá a fi máa ń wo àwọn tán gbé láyé ìgbà yẹn ni pé a máa ń rò wípé nǹkan kí nǹkan tán bá sọ fún wọn, wọ́n lè gbàgbọ́. Rárá o, àwọn náà máa ń ṣèwádìí pé bóyá nǹkan tí wọ́n ń sọ yìí sóòótọ́ ni káwọn tó gbàgbọ́. Ẹ já wo àpẹẹrẹ irú ẹ̀. Ẹ já wo ìwé Lúùkù tàwa yẹn náà. Ẹ má gbàgbé pé a sọ wípé Lúùkù tó kọ̀tàn yìí ò sí ń bẹ̀, àbí? Ṣùgbọ́n kí ló fà á tó ń gan fi tẹ́wọ́ gba ìtàn yẹn? Ìtàn sọ fún apá ọmọlẹ́yìn Paul ni Lúùkù tó kọ, ṣùgbọ́n kí ló fà á tó yẹ wípé òun gan fi tẹ́wọ́ gba ìtàn yẹn láti lè kọ sílẹ̀? Ẹ já wo ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 3. Ó ní pé ó sì yẹ fún mi pẹ̀lú láti kọ̀wé sí ọ lẹ́sẹẹsẹ bí mo ti wádìí ohun gbogbo kínníkínní láti ìpilẹ̀ṣẹ̀. Tèófílò ọlá jùlọ. Ó ní pé bí mo ṣe ṣe kíni o, mo wádìí ohun gbogbo fínífíní. Nítorí náà, nǹkan tí Lúùkù kọ sílẹ̀, bí Lúùkù ṣe sọ wípé Jésù Kristi jíǹde, ó pàdé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lójú ọ̀nà Ìmáùsì, ó sì bẹ̀rẹ̀ sí í ṣèkọ́ni fún wọn. Bí Lúùkù ṣe sọ fún wa nípa àwọn òwe tí Jésù pa, bí Lúùkù ṣe sọ fún wa nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù, nípa ikú rẹ̀, nípa bó ṣe jíǹde ní ọjọ́ kẹta, gbogbo nǹkan tí Lúùkù kọ sílẹ̀ yẹn, kí ló sọ pé òun ṣe? Òun ṣe ìwádìí rẹ̀ fínífíní. Nítorí náà, ṣé Bíbélì, abala Bíbélì tá à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ yìí tá a pè ní àwọn ìhìnrere, torí ibi tá a dé náà ẹ̀kọ́ wa nísìn ìhìnrere, á sì pẹ́ díẹ̀ lórí ẹ̀, torí pé a fẹ́ ṣàlàyé dáadáa nípa ìhìnrere, bá a sì ṣe ṣe nípa àwọn irú àwọn abala kọ̀ọ̀kan náà ìyẹn nínú májẹ̀mú tuntun. Nítorí náà, ọ̀nà wa jìn díẹ̀. Nítorí náà, àwọn nǹkan tá a bá rí nínú àwọn àkọsílẹ̀ yìí, àkọsílẹ̀ Lúùkù ni o, ti Matthew ni o, ti Máàkù ni o, ti Jòhánù ni o, àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ṣe ìwádìí fínífíní lórí wọn ni. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n nílò láti ṣèwádìí yẹn, èèyàn bíi Jòhánù, èèyàn bíi Matthew, wọ́n nílò láti ṣèwádìí yẹn. Kí ni díẹ̀? Torí pé ojú wọn ló ṣe, ojú wọn ló ṣe. Ṣùgbọ́n torí pé Lúùkù ò sí ńbẹ̀, ó ní láti ṣèwádìí fínífíní. Nígbà tó wá ṣèwádìí, wá rí pé ah, òótọ́ ni kìíní, ó wá bẹ̀rẹ̀ sí í kọ sílẹ̀. Àkọsílẹ̀ rẹ̀ yẹn òun làwa ń kà báyìí. Ẹ já tún wo ìwé ìṣe àwọn àpọ́sítélì láti mọ̀ wípé àṣà wọn nígbà yẹn, ìwádìí wà ń bẹ̀. Torí ká máa ń rò wípé àwa nìkan là ń ṣèwádìí, torí pé àwa ní Google, a ní oríṣiríṣi àwọn AI àti gbogbo ẹ̀ káàkiri, a máa rò pé àwa nìkan la máa ń ṣèwádìí. Ayé ìsìn, ìwádìí ti pọ̀ yẹn bí wọ́n ń ṣèwádìí láyé ìgbà yẹn. Ẹ já wo ìwé ìṣe àwọn àpọ́sítélì, ìṣe àwọn àpọ́sítélì orí 17, orí 17 yẹn ní orí 17. Ẹ já wo ẹsẹ̀ 11, ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 12. Ó ní pé àwọn wọ̀nyí sì ní ìyìn ju àwọn ti Tẹsalóníkà lọ, nítorí pé wọ́n ń fi tọkàntọkàn gba ọ̀rọ̀ náà, wọ́n sì ń wá inú ìwé mímọ́ lójoojúmọ́ bí nǹkan wọ̀nyí rí bẹ́ẹ̀. Kí ló sọ? Ó ní wípé àwọn ará Bèríà ló ń sọ o, ló ń bá sọ̀rọ̀ yìí, torí pé tá bá ka ẹsẹ̀ 10, ó sọ pé àwọn ará Bèríà. Ó ní pé wọ́n ní ọlá ju àwọn ará Tẹsalóníkà lọ. Kí nìdí ẹ̀? Torí pé wọ́n fi tọkàntọkàn gba ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n kí nìdí ẹ̀ tí wọ́n fi tọkàntọkàn gba ọ̀rọ̀ yẹn? Nítorí pé wọ́n ń ṣe ìwádìí. Ẹ wo nǹkan tó sọ, wọ́n sì ń wá inú ìwé mímọ́ lójúmọ́ lójoojúmọ́ bí àwọn nǹkan wọ̀nyẹn bá rí bẹ́ẹ̀. Nítorí náà, ẹ rí i pé àṣà wà nú àṣà ńgbà yẹn pé àwọn èèyàn máa ń ṣèwádìí, kì í ṣàwa nìkan là ń ṣèwádìí. Nítorí náà, àwọn nǹkan tá a rí tí wọ́n kọ sínú àwọn ìwé mímọ́ yìí, tí wọ́n kọ sínú, nítorí náà àwọn nǹkan tá a rí tí wọ́n kọ sínú àwọn ìhìnrere yìí, àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ti ṣe kíni o, wọ́n ti ṣe ìwádìí rẹ̀ fínífíní ni. Nítorí náà, kí n tó kúrò ní abala tí a wà yìí, mo fẹ́ sọ fún wa wípé nítorí pé àwọn àkọsílẹ̀ Pọ́ọ̀lù, wọ́n ti kọ wọ́n sílẹ̀ kó tó di ìgbà tí wọ́n kọ àwọn ìwé ìhìnrere mẹ́rin gẹ́gẹ́ mo ìṣàlàyé ṣáájú. Kí wàá ní Pọ́ọ̀lù máa ń lò láti ṣe ìwàásù rẹ̀, àti Pọ́ọ̀lù àtàwọn yòókù ni o tí wọ́n ń ṣèwàásù kó tó di pé wọ́n kọ àwọn ìhìnrere mẹ́rin yẹn? Kí ni nǹkan tí wọ́n fi máa ń ṣèwàásù wò ni pé wọ́n á sọ àwọn ìtàn yẹn, wọ́n á sì fi múlẹ̀ nínú Ìwé mímọ́. Kí ni ìwé mímọ́ tí wọ́n bá tọ́ka sí? Ìwé mímọ́ ni májẹ̀mú láéláé. Nítorí náà wọ́n á fi májẹ̀mú láéláé ṣe àtìlẹ́yìn fún ohunkóhun tí wọ́n bá ń sọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Nítorí náà nígbà tí gbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, májẹ̀mú láéláé gangan ni Bíbélì. Òun ni wọ́n fi ń ṣe àlàyé ìtàn tí wọ́n ń sọ gẹ́gẹ́ bí ìhìnrere. Nítorí náà nígbà yẹn tí wọ́n sọ pé èèyàn ń wàásù ìhìnrere, yóò sọ nípa àwọn ìtàn tó ní í ṣe pẹ̀lú Jésù, yóò wá fi májẹ̀mú láéláé ṣe àlàyé rẹ̀ wípé nǹkan yẹn bá nǹkan tó ti wà nínú àkọsílẹ̀ tàbí àsọtẹ́lẹ̀, wípé nǹkan yẹn bá mu. Jésù á ràn wá lọ́wọ́. Lágbára Ọlọ́run, tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú, torí pé gẹ́gẹ́ mo sọ fún wa wípé ibi tá à ń lọ ó sì jìnnà lórí àwọn ìhìnrere mẹ́rin. Mo fẹ́ ká mọ pàtàkì ẹ̀kọ́ yìí, ká sì sọ fún àwọn ènìyàn dáadáa nípa ẹ̀kọ́ yìí, wípé kí wọ́n máa gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Sẹ́yìn pé ṣe rí àìfarabalẹ̀ nígbà mìíràn láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ló máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀tàn táwọn ọ̀pọ̀lọpọ̀ ń di ẹni ìtànjẹ lónìí. Àrí àwọn tẹ mo rí èèyàn kan ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan ní ìsìn lórí ayélujára, àánú ẹ̀ ṣe mí. Ó ní ọmọbìnrin ni, ó lóun ti ka Bíbélì, ó nígbà COVID pé òun ka Bíbélì láti Genesis títí dé ìwé Ìfihàn, wípé nígbà tó ń kà ló ń gbé jù sílẹ̀ pé eléyìí kò ní ìtumọ̀ kankan, wípé àwọn èèyàn kan ń dààmú ara wọn lórí kinní ni ló sọ di aláìgbàgbọ́. Ó sọ pé òun ò gbàgbọ́ nínú Kristi. Kí ni ìdí ẹ̀? Ni pé nǹkan tó ń kà kò yé. Kì í sì so nìkan, torí àwọn tó ń wà lóde nìyẹn. Ṣé àwọn tó wà ní ilé náà gẹ́gẹ́ bí onígbàgbọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ náà ń ka ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n kò yé wọn. Tọ́rọ̀ Ọlọ́run ò bá yé èèyàn, ẹ mọ nǹkan tó máa ń fà? Ó máa ń fa àwọn àìgbàgbọ́ tàbí iyèméjì ìkọ̀kọ̀, secret doubt. Èèyàn máa doubt ọ̀rọ̀ Ọlọ́run pé bóyá kìíní yẹn gan ò rí bẹ́ẹ̀. Nítorí náà sẹ́rí nǹkan téèyàn bá ti ń ṣiyèméjì lé lórí, èèyàn yìí lè gbé ìgbésí ayé èèyàn lé lórí, nítorí pé èèyàn ti ní iyèméjì tó ń ṣe. Nítorí náà gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, lójú ẹlòmíì yóò dàbí wá pé wọ́n kàn ń ṣe ìkànnì bí ẹni tó wà ní school ní ṣé school ní ṣé nǹkan tó yẹ kan àní kẹ́ wàásù, kẹ́ làágùn, kẹ́ ṣe sọ pé Olúwa, kẹ́ gbàdúrà, kẹ́ ṣe rí pé ṣe rí gbogbo àwọn nǹkan yẹn kì í ṣe kò sí nǹkan tó burú ń bẹ̀ o, ṣùgbọ́n kò lè fẹsẹ̀ èèyàn dúró gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kò ní agbára láti fún èèyàn lókun débi wípé yóò dá èèyàn lójú. Sẹ́rí pé ìdánilójú ṣe pàtàkì fún gbàgbọ́ Kìrìsìtẹ́nì, conviction, kí nǹkan dá èèyàn lójú. Nǹkan tó sì máa ń mú ìdánilójú wá ni pé oríṣiríṣi àwọn ìbéèrè tá a ní tó máa ń mú àìgbàgbọ́ dání, torí pé a ti dá àwọn ìbéèrè yẹn. A nílò láti sọ pé ìbéèrè báyìí ni mo fẹ́ dáhùn o, ṣùgbọ́n tẹ́kọ̀ọ́ báyìí bá ti ń yé yín díẹ̀ díẹ̀ díẹ̀, gbogbo àwọn ìbéèrè tó jẹ́ wípé wọ́n máa ń jẹ́ gbòǹgbò àìgbàgbọ́, àwọn ìbéèrè yẹn máa ṣe kí ni, wọ́n máa bẹ̀rẹ̀ sí di pé wọ́n máa bẹ̀rẹ̀ sí fìdí rẹmi nínú ayé yín. Wọn ò ní lágbára mọ́ láti lè mú ọkàn yín wá síbi iyèméjì. Jésù Kristi ràn wá lọ́wọ́. Nítorí náà ẹ bá wa fi ẹ̀kọ́ yìí, ẹ bá wa fi ránṣẹ́ sáwọn èèyàn, ẹ bá wa like post, ẹ bá wa comment, ẹ bá wa subscribe. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n lè jàǹfààní ẹ̀kọ́ tá à ń ṣe ni. Jésù Kristi ràn wá lọ́wọ́. Jésù lolúwa. Àmín.